Ẹ pẹ̀lẹ́, ẹ wò ó, ẹ fún èmi ní rice ₦100, kẹ̀dẹ̀ fún mi ní ẹran méjì, ẹ jẹ́ kó jẹ́ iṣan méjì.
Eléèló ni kémi ọ̀rá?
Máa gbẹnu ẹ sọ̀rọ̀, tébi bá pa ẹ́ wàá sọ fún wọn nǹkan tó bá fẹ́. Èmi ní kí n ṣẹ̀ṣẹ̀ máa bẹ́ẹ̀ sọ oúnjẹ tó bá fẹ́ rà. Ẹ́ má jọ ayé lẹ́bi mi, tó bá wù ẹ́ jẹun, tí ò bá dẹ̀ wù ẹ́ tí n bá jẹun tó máa wò mí.
Ẹ wo, ẹbí mi náà ta ráìsì.
Iṣan.
Òun náà ló wà ní. Ìkejì yín kọ́?
Ẹ gbọ́, eléèló ni kémi ọ̀rá?
Bó bá ṣe wù ẹ́.
Ẹ fún mi ráìsì bíi, ẹ fún mi ráìsì 150. Ẹ 150.
Irú èwo ni fi sí?
Ẹ ẹran, ṣé ẹ fún mi ní irú ẹran mélòó ni kí n gbà?
Bó bá tún ṣe wù ẹ́.
Ẹ fún mi ní ẹran 6.
Ẹran 6.
Ẹ pẹ̀lú àwọn abọ́dì, àwọn sàkì.
Ẹgbẹ́ ṣe ní ṣàkì.
Ó wà.
Ẹ lábọ́dì ẹ ní.
Ẹ
Abọ́dì.
Ẹ fi sí.
Ẹ.
Ẹ fi abọ́dì sí. Ẹ fi méjì sí, méjì abọ́dì.
Abọ́dì méjì.
Ọlọ́run ọmọ ìgbà lórí ó tuntun.
Pure water mélòó?
Èmi pure water ₦5, pure water ₦5.
Ẹ̀yin kọ́?
Ẹ sábà fún mi ní nǹkan tútù.
Bíi kóòkì.
Ní mọ̀tún náà.
Mọ̀tínà kì í ṣe mọ̀tínà, wàá ní mọ̀tínà, mọ̀tínà kì í ṣe mọ̀tínà. Ah.
Tó bá pè kán fún mi.
Mélòó wá ni kí n mú wá?
Ẹ fún mi ní méjì.
Méjì, ó ní méjì.
Kí n dà á pọ̀.
Ẹ tún pọ̀, jẹ́ kó tún pọ̀, jẹ́ kó tún pọ̀. Nọ́bà tó wá tún pọ̀, tó bá fẹ́ ṣe dáadáa, wàá ní kó fún ẹ ní mílíìkì kó tún sí oògùn ẹ̀jẹ̀ tó tó láyé yìí ò sí.
Ó dáa lára.
Kọ́ da mọ̀tínà méjì pọ̀, kó tún mílíìkì kan sí, oògùn ẹ̀jẹ̀ burúkú.
Àwa ló ní gò. Àná ní gò.
Kò sí wàhálà.